Ẹ̀yin tèmi, mo kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Àní kúkú àpàlàdọ́, àní kú rèwerèwe. Ọ̀rọ̀ Destiny Boy ni tó kú, ọmọ 22 tó jáde láyé. Ẹ gbọ́, kọ́lọ́run ọba kó jọ̀ọ́ kó dẹlẹ̀ fẹ́ni re lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ọjọ́ jìnnà síra, kò ní jákúfà nù mọ̀lẹ́bí nínú ilé wọn o. Ó tó ohun tó yẹ ká pe àwọn àfiyèsí kan sí lórí ẹ̀. Ẹ gbọ́n tí ìyá Destiny Boy sọ.
Destiny, tó bá jẹ́ wípé gbogbo àwọn olórin tó ti kọ́kọ́ jérò ṣàwájú, bí àwọn Pàṣọ, bí àwọn Òṣùpá, bí àwọn olórin ńláńláńlá, bí àwọn Màlá, bí àwọn olórin tó kù, tó bá jẹ́ pé bí wọ́n ṣe fọ̀bẹ sí ìyá wọn lọ́rùn tó fẹ́ pa ìyá wọn nìkan lókùn ló lè mú jẹ lórí èpẹ̀. Lọ́gbọ́n wọn ò bá fẹ́ pé wọn ò bá fi ọ̀bẹ sí ìyá wọn lọ́rùn, wàláì fún mi láì, wàláì fún láì, mo tún fi Ọlọ́run ṣẹlẹ́rìí kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ sí láwọlé sùn ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀gẹ̀ sí ẹ lójú, tó dà pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ fóṣù 9, tó yẹ pọ́yàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi lè pè tí mo fẹ́ ṣẹ̀yìn ò ní mú ẹ, tó dà pé òbí ní òbò mi ló ti jáde, mo fọ ọkọ ayé kan dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny, tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ́ẹ̀ dùn. Destiny, wàláì fún mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Èpè òbí, wọ́n máa ń sọ yí pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí.
Inú ń bí
Ìwọ ti tẹ́rí gbélé yìí o, wàláì fún mi láì sí àlùkùránì pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlẹ́mọ̀ àti kò lọ wádùn náà, tó bá wádùn náà yẹ, wàláì fún mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣóò fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lò ẹ́. Tí ò bá rí bẹ́ẹ̀, àsọ yí pé èmi kọ́ ni mo bí yẹ pé mo jẹ́ ọmọ ẹgbẹ́ àbúrò ọmọ ìyáálé mi ni mo tọ́, àbọ̀mọ̀ ìyàwó mi ni mo tọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ. Òun rówó náà ló fi ń send 3 million, ló fi ń send 300,000 síyàwó ẹ. Ní bàbá náà fi ń ṣe orí burúkú mi ò fi rẹ́ni bá sọ̀rọ̀. Nígbà tó o bá rí owó náà tí ò sí kankan fún ẹ mọ́, wà wá mọ̀ ìpò tí ṣe ìyàtọ̀ bẹ̀rẹ̀. Tètè bẹ̀rẹ̀ sí gbére lọ́lé ẹ làwọn aláwo ẹ o, tètè bẹ̀rẹ̀ sí pé àwọn olóògùn ẹ kò ní ìyá iṣẹ́ ìpè fún ẹ. Àfi tí ẹ bá mú mi lókùn, àfi tí ẹ bá gbàtẹ́gùn lókùn. Nítorí tiẹ̀ mò ń rí ẹ̀gbin tí ò yẹ kí n rí. Nítorí tiẹ̀ mọ́tò ló rà fún mi, àbílẹ̀ ló gbà fún mi ni. Àbúrò kan ló tiẹ̀ oṣooṣù pé jẹ́ kí n mọ̀ṣù kí n fún ìyá mi ní 50,000 tán. Bí mi ṣe mi jẹ ni. Ìwọ wo ni? Ìwọ ọmọ òṣì, ìwọ ọmọ tí wọn gbọ́dọ̀ máa fi bẹ lọ́mọ ọmọ, ìwọ ọmọ tó jẹ́ pé lórí burúkú ẹ ń kọ́lé láti bí ọdún 10 lórí kọ́ tán. Èmi àtẹ́dẹ̀ tíjọ kẹsẹ̀ bọ̀, ó dẹ̀ mọ̀ mí, ó mọ̀ mí, ó jẹ́ fi mí ṣeré ni. Ṣé wọ èyí tó tún wà lẹ́ẹ̀dẹ́ náà kò tún ní kò ní rọ́mọ ọwọ́ ẹ̀tọ́ níbẹ̀. Ìwọ fẹ́ kó máa ráre kú ni ó ti.
Ṣé ń gbọ́?
Èmi ni ya Destiny Boy, Saheed Adesina.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn mà, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ọdún á jìnnà síra.
Àmín.
Ẹ ní ṣókí, màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ bí ọmọ ọdún mélòó ni Destiny Boy?
Ó máa pé 23 lọ́rin ọdún yìí.
Ní ọdún tá a wà yìí?
Bẹ́ẹ̀.
Ìjẹ́ báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gan ní ọ̀rọ̀ awuyewuye tọ́rọ̀ kú ẹ̀ fi ṣẹlẹ̀? Ṣó sìkì ni? Màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ fún àwọn ará ilé tó ń gbò wá.
Ẹ ṣé gbogbo ẹ̀yà ara lé. Number one, Destiny lọ sí mi ni. Torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tàn mọ́lẹ̀ sí i. Bàdí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kún ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ ẹ̀dún ní ìwọ̀n à ń fẹ́ fún lẹ́ran.
Ta ni ọbẹ̀ ẹ̀dún yẹn gangan gangan?
Ọbẹ̀ ẹ̀dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó láìkì ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀. Wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé nìyẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ó ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni ọbẹ̀ ẹ̀dùn tó mọ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wa ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn. Máà yẹn dẹ̀ ń tẹ o, wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni, Wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ tó wá ní mo wá ní ọbẹ̀ ẹ̀dùn ẹ̀jọ̀, nítorí Ọlọ́run, pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá à ń ná yìí. Ìpè bá ọbẹ̀ ẹ̀dùn wa ní ọ̀dà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀, ṣoṣo wa náà wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan mi.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ ẹ̀dùn.
Babaláwo ọbẹ̀ ẹ̀dùn. Adẹ padà wálé, ara ẹ̀ yá, kan kò ṣe mọ́. Láti ni wọ́n á fẹ́ fàyọ látijọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan ló sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, ogún òru. Irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú, máa ṣe bíi wárápá báyìí. Tó bá jẹ́ ìyà tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín gbà tó jẹ́ superstar, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ rí babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkíní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, pópára wípé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀. Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Tó báyìí, ìfẹ́ yẹn ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di pé
Wọn pẹ̀lú.
Ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀, wọ́n wá wọ́n pè mí, wọ́n sọ ẹni tì fún mi. Mo ṣàkọ̀rí pé wọ́n gbé gbanú ọba ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn ti wà ní ọgbà ọbẹ̀ ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́ ṣé kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ páwọn ti wà nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dù.
Mo dẹ̀ ní ó dáa. Wọ́n dẹ̀ ní dọ́ọ̀ ni mo máa yọjú sáàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ mí, àmọ́ ṣá èmi náà tí bá ti ṣe màá wá wò yìí. Tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò pick call, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ni o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ṣe, mo ní kí n bọ́ṣọ, kì í ṣe ìyá aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá àfíìsì tún dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n Kíní yẹn lẹ̀ ti ṣe wọ́n.
tó ń ṣe wọ́n yẹn.
Kò wá pé ọbẹ̀ náà wá pé ìyá Destiny bolo wà máa bọ̀, bá dẹ̀ gbéra ń bá débẹ̀.
Ìyẹn ní Níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
alẹ́ ìjẹta yẹn. Ilé ọba ẹ̀dù.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀ ọ̀dọ̀ ọba ẹ̀dù ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi nǹkan yẹn fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ wà, wọ́n jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni, so bàbá ẹ̀ náà, daddy ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà Ìgbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ ẹ̀dú lọ sílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pọ́bẹ̀ ẹ̀dú ò sí ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọbẹ̀ ẹ̀dú wá dé, bọ́bẹ̀ ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ ẹ̀dú gèétí ìfọbẹ̀ ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ ẹ̀dú nínú room wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo Destiny. Ṣe mọ̀ pé tó wáyé pé nǹkan bá ń ṣe, ọbẹ̀ ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ kọ́ lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pè wọ́n nígbà táwọn wá pé ọbẹ̀ ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú dẹ̀ nùyà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní dìmọ́ tá a ti fi ọlọ́ hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital. Wọ́n fi jọ lọ sí hospital àtọ̀bà ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbà tẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ̀dú mi bá bàbá ẹ̀. Gbà tẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé ṣáà ní báwo ni àti pé abiyamọ. Wọ́n ṣàṣọ mi pé ó ń fọ́ stage mi. Gbà tó wáyà, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ ẹ̀dú, mo ní ẹ jẹ́wọ́ fún mi. Ọ̀gbà ṣe lọ ní ìyá Destiny kò sí wọn. Gbà tó yà, mo wá ní ọbẹ̀ ẹ̀dú ẹ̀yìn ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́, kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé nìyẹn.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé.
Nígbà tá a ti lo nǹkan dúdú sí pé kíní máa ń jágùn ni, wípé ká lọ ra tablet fún pé tablet yẹn máa cure ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógbò fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà. Àdẹ̀lò fún ẹyọ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́, pé wọ́n máa jẹ́ kí ni yẹn máa cure. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kejì tákàmọ́dé bàbẹ́, ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dúdú ẹ̀ ní Destiny, mi lè parọ́ fún ẹ̀kan ti bàjẹ́. Mo dẹ̀ ní fine. Wọ́n dẹ̀ ní kíyàwó àwọn kan mọ́ mi wọnú ọ̀dọ̀ wọn, àti èmi àtọ́bẹ̀ẹ́dù àtẹ̀gbọ́n, kò sẹ́ni tó fojú kan wọn. Ọbẹ̀ ẹ̀dùn gan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo rí, ọbẹ̀ ẹ̀dùn sunkún nítorí pé ọbẹ̀ ẹ̀dùn wò pé ha, ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nàná ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé bọ́dì ẹ̀ tán gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o, ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo o. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ń bí báyìí. Hospital ni wọ́n ti lọ gbé, hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ro, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Ẹ wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, ẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ ẹni jèrè tìtẹ́rẹ́ ló dáwó mọ́tò, kò ló ṣólẹ̀ o, torí ọbẹ̀ ẹ̀dúgán máa ń sọ fún yín pé ìṣẹ̀dé ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dúgán dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dé ò lo nǹkan dúdú. Gbogbo ibi tẹ́mi náà bá dẹ̀ dé, kò ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dún nìkan lèmi láti ń ṣáájò fọmọ mi, àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dún pé wọ́n gbèrú sórí, tọ́jọ́ máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dún wí o. Adé kí lorúkọ ẹ̀ ṣe ń jẹ́ Ìlòbí lórí sickness yìí. Adéọ̀dọ̀ bàbá kan báyìí tí wọ́n kú, bàbá yẹn wà lójú odò báyìí, bàbá ńlá adébẹ̀. Àtúndọ̀dọ̀ wòlíì kan báyìí, àìmọye wòlíì kò wá mọ́ ká gbé travel lọ lóríṣiríṣiríṣiríṣi bá a ṣe ń gbé kiri lórí sickness yẹn. Ìgbà míì tẹ́ everybody ẹ̀yin fans ẹ̀ bá rí lórí stage tẹ́ máa ń sọ pé dọ̀ ipò yóò gbọ́jà ni kò gbọ́jà, sickness yẹn ni o. Gbogbo ìgbà tẹ́ ẹ̀yin fans ẹ̀ tẹ́ rí lórí stage tẹ́ rò ipò dọ̀ pé ó lean, sickness yẹn ni o.
Ṣé àbí ó mu drug ni ó bí nǹkan yẹn?
Kò mu drug o, ọmọ mi ò mu drug o, àmọ́ ṣá sickness tó wà lára ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bọ́ kò lè gbé lọ ló ṣe pọ̀.
Ẹ ṣé àdúpẹ́ mà, ẹ ṣé ẹ̀kọ́ àtẹ̀mọ́ra. Ọdún á jìnnà síra.
Àmín.
Agbára Ọlọ́run, Ọlọ́run á bá wa dúró tì yín.
Àmín.
Ẹ ṣé àdúpẹ́.
Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà ti gbọ́ ohun tí ìyá Destiny Boy tó sọ nínú fídíò yìí. Abiyamọ nu o, abiyamọ tòótọ́. Ṣé abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ la máa pè wọ́n àbí ojú wọn dá? Ṣe rí àwọn nǹkan kan wà nínú ayé yìí, kò sí mi ò mọ nǹkan tó yẹ kí ọmọ ṣe fún yàn tàbí tọ́mọ lè ṣe fún yàn téèyàn wá wò pé èpè ràbàǹdẹ̀ báyìí ló yẹ kéèyàn ó bẹ̀rẹ̀ sí gbọ́mọṣẹ́. Ìgbà tí ìyá yẹn tó wá ṣèyẹn tán, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ lẹ́yìn ikú ọmọ ẹ̀, tójú ẹ̀ sì dá páropáro, tójú ẹ̀ dá páropáro. Ìjọ́ wo lọmọ kú? Ìyá ti bọ́ síta láti sọ̀rọ̀. Ṣùgbọ́n ní kúkúrú, ẹ ti ń rí ojú ayé, ẹ ti ń rí bí nǹkan ṣe rí. Bọ̀ mo fẹ́ sọ nǹkan kan tó máa yàtọ̀ díẹ̀ sí ní tó ṣeé ṣe kí àwọn èèyàn máa sọ tàbí kí àwọn èèyàn míì lè rò. Ẹ má bínú, ọ̀rọ̀ yìí ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni, ẹ má jẹ́ atanra wa jẹ o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má tún ṣì mí gbọ́ náà bẹ́ẹ̀ bá gbọ́, ẹ jẹ́ á jọ fòye gbọ́. Ṣáájú kí n tó sọ, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti sọ wípé àwọn ti ṣetán láti ṣe ìwádìí lórí ikú tó pa Destiny Boy ọmọ 22.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú Adésínà Afeez, ọmọ 22 tí gbogbo èèyàn mọ̀ sí Destiny Boy, lórí ikú tó pa á, láti fìdí hàn lórí ikú tó pa á. Ṣùgbọ́n wọ́n ní afurasí kan ti wà ní ọ̀dọ̀ ọlọ́pàá, ìyẹn akóló ọlọ́pàá báyìí, tí wọ́n ń fọ̀rọ̀ pò lọ́fun yọ̀yọ̀. Afurasí ọ̀hún la àti mọ̀ bóyá babaláwo tí wọ́n ń sọ yẹn ni wọ́n ń sọ yẹn, afurasí àti mọ̀ wọ́n sọ pé afurasí kan, bóyá bàbá ẹ̀ ni, bóyá ìyá ẹ̀ ni, bóyá èèyàn kan ni àtà àti mẹ̀nìyàn. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá sọ pé afurasí kan. Iṣẹ́ wọn ni wọ́n ń ṣe, kí wọ́n tẹ̀síwájú, wọn kò ṣẹ́. Àmọ́ ìyá Destiny Boy, abiyamọ kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Abiyamọ tó pe rẹ̀ ní abiyamọ tòótọ́ kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ó sọ wípé ó kọ́lé lọ láti bí ọdún 10, kò tí ì kọ́ tán. Mo fẹ́ ṣí òye kan yé àwọn èèyàn kan. Nígbà míì tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ṣe dáadáa nínú ayé, èèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ máa ṣe dáadáa nínú ayé ni o. Àwọn èèyàn, torí ìwà ìṣẹ́ àti òṣì tí ń bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín fà láwùjọ wa, wọ́n máa rò pé ó ti yó, wọ́n máa rò pé ó ti bẹ̀rẹ̀ sí jẹ́yàn. Ká sì má tanra wa jẹ, kì í ṣe gbogbo èèyàn pátá ló máa fẹ́ ló máa bọ́ sásìkò tó ń ṣoríire bọ̀ tí kò wá ní ní àwọn nǹkan kankan táwọn èèyàn ò rí mọ́ tí wọ́n fi mọ́ perú ọmọ bẹ́ẹ̀ tàbí irú ẹni bẹ́ẹ̀ lólówó. Kò dẹ̀ tí lówó, ṣùgbọ́n kò sí àwọn iṣẹ́ kan wà béèyàn bá ń ṣe é, o gbọ́dọ̀ ní àwọn nǹkan kankan. Òkodoro bẹ́ẹ̀ mo ń sọ yìí o. Fún àpẹẹrẹ, ò ń ṣe àwọn iṣẹ́ tí ó gbé ẹ sáyé táwọn èèyàn ò rí ọ. Number one, ìmúra ìdúró sí ẹ gbọ́dọ̀ kọ́kọ́ dúró re. Òun ni ó bí ọrọ̀ àti ọlá àti ọlà àti ìgbéga fún ọ nídìí iṣẹ́ rẹ̀. Lákọ̀ọ́kọ́, o gbọ́dọ̀ lọ́kọ̀ ayọ́kẹ́lẹ́, kódà bó o tí ì ní mọ́tò. O jólórin ni, o jẹ́ onítíátà ni, o jẹ́ nǹkan tó bá ti jẹ́ bí ìlú mọ̀ọ́ká, ó ṣe pàtàkì torí n tó ń tà, ìdúró ẹ wà lára n tó ń tà o. Òkodoro bẹ̀ nìyẹn. Ẹ mọ́ ti ra mọ́tò, ilé ni o kọ́kọ́ kọ́ sà. Á yà yín lẹ́nu pé ilé ọ̀hún náà kò ní lè parí ẹ̀ nígbà tí tọ́lọ̀ ti sọ pé àsìkò ti tó láti máa gbé síta. Ohun tó yẹ kó lò kò ní rọrùn. Àti pé ara irinṣẹ́ ni mọ́tò, ó jẹ́ ara irinṣẹ́ fẹ́ni tó bá jó lókìkí. Wọ́n ó fà á lásọ ya ní títì bí ò bá ní mọ́tò. Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Àwọn náà ni ó sì tún mọ́ fi gbogbo ẹ̀rí olóbùkún ara ẹ̀, kíní kan ara ẹ̀, kíní kan, èpè burúkú náà máa tún gbéṣẹ́. Wọ́n á ní kò rí jẹ. Wọ́n á dẹ̀ ní fi tó dáa lọ. Ẹ gbàgbé ìrísí ẹ má rí ẹ dáadáa, wọ́n fi tó dáa lọ ẹ́. Ó ṣeé ṣe kán rọ́mọ ìpè ẹ̀ ń lo mọ́tò, òun ṣe gbá, kò fún un lówó tó tówó. Whereas ọmọ ti jáde láyé, a lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ débi pé yóò lè sọ fún wa bóyá òun ṣe jù bẹ́ẹ̀ fún ìyá tàbí kò ṣe. Torí ìgbà míì wà, ẹlòmíì tó bá sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá gbọ́ tẹnìkejì ẹ̀ ti bú o. Ẹlẹ́ẹ̀kejì àkíyèsí tí mo rí inú ọ̀rọ̀ ìyá yìí ni pé Destiny Boy ó lẹ̀ mọ́ bàbá ẹ̀ yàtọ̀ sí ìyá ẹ̀. Ó dàbí pé Destiny Boy nífẹ̀ẹ́ bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ nínú gbólóhùn ìyá ẹ̀ fúnra ẹ̀ láti rí bẹ́ẹ̀, tó túmọ̀ sí wípé inú ìyá ẹ̀ ò dùn wípé ọmọ ẹ̀ ó dàbí pé ó ṣe mọ́ bàbá ju òun lọ. Kò sì fẹ́ẹ̀ sí ọ̀pọ̀ obìnrin tínú rẹ̀ máa ń dùn sírú ẹ̀, ká má tanra wa jẹ. Torí obìnrin lọ́pọ̀ ìgbà, ẹ má jẹ́ n sọ pé gbogbo ìgbà, torí àwọn ìyá wa náà tàn dáa, ṣùgbọ́n kí n má fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ, obìnrin lọ́pọ̀ ìgbà wọ́n máa ń fẹ́ lu ọmọ gẹ́gẹ́ bí ohun ìjà lórí ọkùnrin ni. Ẹni tó bá yé ló yé, olóye nìkan sì lọ̀rọ̀ tá à ń sọ yìí lè yé. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ kékeré kan. Ọmọ kan wà ní kékeré, ó ń sunkún sóúnjẹ pé ó yá kán fún un lóúnjẹ. Ó dẹ̀ ti jẹun tẹ́lẹ̀, ṣe mọ̀ ọmọdé tó bá tún lóúnjẹ á tún fẹ́ jẹ sí i. Wọ́n fẹ́ pín búrẹ́dì ni. Wọ́n ti pín búrẹ́dì yẹn torí ìyá àti bàbá náà jọ fẹ́ jẹ búrẹ́dì. Bí bàbá ṣe pín búrẹ́dì yẹn sí méjì, ó gbé ti ìyá lé lọ́wọ́. Ọmọ ti jẹun, ó ti yó gan, kò tún gbọ́dọ̀ jẹ jù bẹ́ẹ̀ lọ mọ́.
Àjẹjù ló tún kù. Ǹjẹ́ kí àwọn òbí kan bẹ̀rẹ̀ sí jẹ́ ọmọ nawọ́ sí ọ̀dọ̀ bàbá ló kọ́kọ́ nawọ́ sígbà bàbá ń bù lọ́wọ́, bàbá ò gbé fún un, bàbá gbé ọwọ́ sún sẹ́yìn, ó bù ú, ó gbé fún ìyá, ó gbé fún ìyá tán, ìyẹn bẹ̀rẹ̀ sí jẹ oúnjẹ tiẹ̀ ni ó bá lọ sọ́dọ̀ ìyá láti gba búrẹ́dì, ó dẹ̀ gbà lọ́wọ́ ìyá, ló bá ń gbé lọ, ló ń bá lọ ń jẹ. Kò tí ì rìn jìnnà náà, òtòṣì náà ló wá o. Ní bàbá ní ó yá, ẹ bá ń gbà padà lọ́wọ́ rẹ̀. Ṣé àwọn pé olóye nìkan lòlóye lè yé n tó ìyá yẹn ń try láti sọ mọ́ ẹ ni pé òun fẹ́ kí ọmọ mọ́ rí bàbá yẹn bíi èèyàn burúkú. Tí bàbá yẹn bá wá gbà tó gbé fún ìyá yẹn padà, ọmọ máa fojú burúkú wo bàbá yẹn. Ó sàn kí ìyá kúkú lọ gbà fúnra ẹ̀. So mo fi yẹn ṣe àkàwé kékeré kan ni, ó máa máa yí àwọn ọlọ́gbọ́n nígboro àgbáyé, tó túmọ̀ sí wípé àìmọye àwọn nǹkan míì àtàwọn ète àtàwọn ìwà míì làwọn obìnrin yìí máa ń wù, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa yìí máa ń wù kí gbogbo attention ọmọ lè jẹ́ tiwọn nìkan. Owó dódó bẹ ní. Ọmọ tó bá wá dèdèrìn kan ní òní máa ro àwọn àròjinlẹ̀ lórí àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan míì. Ìyá yìí sọ pé kò máa kówó fún un, kò máa ṣe gbá, kò máa ṣàwo. Ibi tẹ́ẹ̀dẹ̀ ń tó dẹ̀ wá mẹ́ni pé nígbà míì lóòótọ́ àwọn ọmọ yẹn náà, ìmí inú wọn náà á máa náwó yàfùyàfù láwọn ibòmíì o, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n ó ti kú, òun fúnra ẹ̀ gan ò ní lè sọ bóyá òun ti ṣe jù bẹ́ẹ̀ fún ìyá ẹ̀ rí, tẹ́nu ìyá ẹ̀ lágbọ́ o ní ìsìn. Ṣùgbọ́n ní kúkúrú, ìgbà míì wà láwùjọ wa lónìí, bó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe dáadáa nú ayé, àwọn èèyàn máa feel pé dandan o ti gbọ́dọ̀ ṣe àwọn nǹkan báyìí fún ẹ. Lóòótọ́ òbí náà, èèyàn gbọ́dọ̀ tọ́jú òbí èèyàn, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ojú ti máa ń gan jù pé ó yá, ọmọ yẹn ló gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Tá bá dẹ̀ ń sọ pé jẹun ọmọ, pé èèyàn ń jẹun ọmọ, jẹun ọmọ, jẹun ọmọ, nígbà míì kò dìgbà tó ọmọ bá ti kọ́kọ́ wá ṣẹ̀ṣẹ̀ ń fún ọ lóúnjẹ, owó oúnjẹ àárọ̀, owó oúnjẹ ọ̀sán, owó oúnjẹ alẹ́. Ọlọ́run jẹ́ káwa gan tó tán, àdúrà gidi ni. Oúnjẹ ọmọ látọ̀ ni pé kó rí ọmọ ẹ̀ kó máa ṣe dáadáa nú ayé, oúnjẹ ọmọ kan nù. Kòkó wà láwàá bẹ́ẹ̀, oúnjẹ ọmọ kan nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà wo èpè burúkú tó gbọ́mọṣẹ́. Ṣé èpè yẹn ò ti máa mú, kò tiẹ̀ ti mú already? Èpè dẹ̀rẹ̀ bó ṣe lọ yẹn, ẹ ń bọ̀ náà, torí nígbà tí ọmọ yẹn ò tí ì mọ irú tó lè dà tún dà lọ́la, ohun tó tún lè ṣe fún ẹnu gbèsè ayé. Béèyàn kan bá sì tiẹ̀ jẹ́ èèyàn burúkú lónìí, kò túmọ̀ sí pé kò ní níjọ́ dáadáa tiẹ̀ náà. Ìyá Destiny Boy kò kù, àwọn kò kù pẹ̀lú èpè àti ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀. Ní ìmọ̀ tó wù kọ́mọ yẹn ṣe o nígbà wà láyé tán fi bu adúrú èpè bẹ́ẹ̀ yẹn sórí ẹ̀. Tépè bá sì ń jà, wọ́n ní bú olúwéré àbí kí náà ń porúkọ ẹ̀, òòjọ́ kọ́ lolúwéré pa ni. Ọmọdé bùrọ̀kọ̀ ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré pa ni. Ń lọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n mo rí nínú gbólóhùn ìyá yẹn pé ọmọ yẹn dàbí tó ń ṣe sí bàbá ẹ̀. And kẹ́wọ́n dẹ̀ jẹ́ ká tàn wá jẹ, àwọn bàbá yẹn sábà máa ń sọ òótọ́. Ọkùnrin ò, ọ̀rọ̀ ọkùnrin ò le tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n obìnrin, àwọn ìyá wa á níwọ̀n yìí sòótọ́ o, ṣùgbọ́n àwọn á fẹ́ tún lu àwọn ète kan. Wọ́n fẹ́ lu àwọn ète kan. Ìyá Destiny Boy, aláwọn ìyá tán jẹ́ ìyá rẹ o, ẹ mọ̀ sí mi gbọ́ o, tán máa dúró tán tí ọmọ tí gbogbo nǹkan bá le tán, wọ́n á dá padà sọ́dọ̀ bàbá ẹ̀. Ṣó ti sọ fún daddy yín? Ó yá, kí ni daddy yín sọ? Ó yá, lọ bá daddy yín. Tí daddy yín ní kẹ́ ṣe yẹn lẹ gbọ́dọ̀ ṣe. Yes, àwọn obìnrin gidi nìyẹn, ti rápẹ̀rẹ̀ obìnrin gidi. Bàbá yín, ẹ bá ti rò ṣe mọ̀. Lóòótọ́ kò sẹ́ni tó pé inú ayé, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó bà nínú jẹ́. Ẹ jẹ́ á fi kọ́gbọ́n, ká fi kẹ́kọ̀ọ́. Kò ní jù báyìí lọ fún dédé àsìkò yìí. Tóbi Fásùgbà ló kọ́ mi. Ẹ ṣeun o. Èrò yín lójú òpó ìfi èrò ẹni hàn sí, ẹ jẹ́ àmọ́ kẹ́ ẹ sì máa share fáwọn ẹlòmíì lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún.
Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.